Good afternoon, my people. This is your girl, Mashola Gist TV. I am here again to say welcome to back to my channel. If you are new on my channel, please, can you please go straight to that notification bell and press it so that whenever I post a gist, you can get it. And to my host subscriber, I say a big thank you to you. I say a big thank you to you from the bottom of my heart. I do appreciate you. God will bless you. Please share this video, like and subscribe. Thank you. Today's gist, our Kabiyesi heard about how they've been faking pregnancy for him, and he was so mad. Kábíyèsí wọ́n ní ẹnikẹ́ni tó bá parọ́ wípé òun lóyún, àwọn máa curse ẹ̀ ni. Ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀ láàrin Mariam àti Ashley tán ló ń fake pregnancy, ṣé ẹ rántí? Àǹtí wa wọ́n ní wọ́n ń fake pregnancy o. Wọ́n táṣìírí wọn fún kábíyèsí. Ìgbà tí kábíyèsí wá bí wọ́n wá ní ẹ oyún yẹn jábọ́, àwọn ò kàn fẹ́ bà kábíyèsí nínú jẹ́. Kí ló dé? Kí ló dé, àǹtí ẹ? Kí ló dé? Kí ló dé tó ń fake pregnancy? Kí ló ṣẹlẹ̀? Ah ah, hey, ẹ̀yin queen yìí, ẹ máa ń dán nǹkan wò. Ṣé ayaba ni yín àbí queen àti ẹ̀mí tá a máa pè yín? Ẹ máa ń dán nǹkan wò. Òun fake pregnancy. Ṣé pregnancy tó ti wá fake láti bíi 4 months ago kò yọ síta? Ọlọ́run á gbàdúrà yín, Ọlọ́run á ṣàánú fún yín, torí mi ì mọ wàhálà tẹ́ kóra yín sí, mi ì mọ wàhálà tẹ́ kóra yín sí, tẹ́ kàn gbọ́ ọkàn kábíyèsí, tẹ́ kàn gbé gbóná. Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀ gan-an? Kábíyèsí bínú gan. Wọ́n ní every time náà máa máa fake pregnancy, páwọn ò tiẹ̀ wá mẹ́ẹ̀ tó lóyún gan nínú wọn gangan. Irọ́ ni, kò sí èyí tó lóyún nínú wọn, wọ́n ń parọ́ ní kábíyèsí. Kò sí èyí tó lóyún nínú wọn. Ẹ wo Mariam yẹn náà, every time ló máa máa lóun lóyún. Ṣé èèyàn máa ń lóyún ẹ̀mí mímọ́ ni? Kò yé mi ṣá. Ah ah, wàá kàn máa lo lóyún, olóyún, olóyún every time. Kí ló dé? Ṣóyún ń fò mọ́yàn ni? Ẹ máa máa lọ lóyún every minute, ẹ ti lóyún o, every minute ẹ ti lóyún o. Kí ló dé? Kí ló dé? Ah, èmi ò rírú nǹkan báyìí rí o. Kábíyèsí, ẹ wò ó, ẹ fi àwọn woman yìí, ẹ jẹ́ kó máa bá tiwọn lọ, kẹ́ ẹ nífọ̀kànbalẹ̀, because wàhálà, especially Ashley àti Mariam, wàhálà wọn ti pọ̀ jù, wàhálà wọn ti pọ̀ jù. Ẹ deserve gbogbo wàhálà báyìí. Ẹ kí ló dé? Àfi kẹ́ ẹ máa jà ṣá, bí ìgbà tó fi jà ṣe yín. Bó bá bí Mariam ò bá Ashley jà, Mariam á bá Sisi Rónkẹ́ jà. Bí kò bá Queen Rónkẹ́ jà, á bá Tóbi jà. Ṣọ́ fi ṣe é ni Mariam? Ẹ mọ̀jọ owó lọ, owó àtìjà, wọ́n ti fi owó àtìjà, wọ́n ti fi ṣẹ̀yìn méjèèjì. Kí ló dé? Ọlọ́run á máa wà pẹ̀lú yín kẹ́ ẹ̀. Mi ò tiẹ̀ mọ nǹkan tí mo fẹ́ sọ sọ́rọ̀ yín mọ́. Inú bí kábíyèsí gan o. Kábíyèsí ní ẹnikẹ́ni táwọn bá tún gbọ́ tó parọ́, tó lòun lóyún tí ò lóyún, èpè ló máa gbà, because èmi ò mọ nǹkan tó ń ṣe yín, mi mọ nǹkan tẹ́ gbé sórí tẹ́ èèyàn bá yín sọ̀kalẹ̀. Kí ló dé? Every time dẹ̀ máa máa parọ́, ẹ ti lóyún o, ẹ ti lóyún, ẹ wá so oyún. Ọjọ́ wo lẹ rí kí Tóbi àti Tèmítọ́pẹ́, Queen Tèmítọ́pẹ́ àti Tóbi, ọjọ́ wo lẹ rí pé kí wọ́n kán parọ́ pé àwọn lóyún rí? Ẹ̀yin nìkan náà lẹ máa máa parọ́ oríṣiríṣi. Ẹ lóyún o, oyún yín ti dàgbà o, oyún yín ti kéré o. Kí ló dé? Ah, a mà wá rògò. Ṣé àwa róyún rí ni? Àróyún rí. Ó ga o. Kábíyèsí ti ní ẹ máa gbèpè ní tẹ́ bá ti fake oyún báyìí, tán ti rí i, táwọn òrìṣà, àwọn òrìṣà wọn tán ti sọ fún wọn pé ẹ fake oyún báyìí, wọ́n máa wọ̀nyí lépè ni, because ó dàbí ẹ ń pé ẹ ní ìdí kìíní. Kí ló dé? Kí ló dé gan-an? Every time ẹ ti lóyún, every time ẹ ti lóyún. Ah ah.
We do not hear that.
Kọ́lọ́run ṣàánú fún wa ni o. Èmi ò wá mọrú oyún, mi ò mọrú oyún tán ní. Kí ló dé? Oyún ẹyẹ lẹ̀ ń ní ni àbí kí ni? Every minute oyún ti dé, every minute oyún ti dé. Ah, ó ga, àmà gbọ́rú èyí rí kí àbí àbẹ́yìn gbọ́ rí ara lé? Mi ò gbọ́rú oyún báyìí rí o. Ìwọ Ashley, tó bá jẹ́ lóòótọ́ ló lóyún lóòótọ́, kí tó bá jẹ́ lóòótọ́ ló lóyún, Tí ò ń ṣe pò parọ́, kí ló dé tóyún ẹ̀ ò yọ? Torí èmi ò rí kóyún ẹ̀ yọ. Ah ah, oyún 6 months kò wá ní yọ síta ẹ́? Ah, irọ́ tó ń pa yìí gan kò yẹ kó máa pa, because gbogbo irọ́ tó ń pa, gbogbo ẹ̀ ló ń já. Just stop lying, stop lying. We are tired of you lying every minute. Irọ́, irọ́ oyún, irọ́ oyún, àti ẹ̀fẹ́ gbọ́rọ̀ oyún. Kí ló dé? Ó wá sá lọ sí UK nítorí pé ó fẹ́ káṣírí ẹ̀ tú. Ṣáṣírí ẹ̀ wá padà tú báyìí ẹ́? Kí ló dé tó yẹ pé tó bá ti lanu báyìí, irọ́ ni? Bẹ́ẹ̀ náà ló lọ parọ́ mọ́ Queen Naomi. Kí ló dé tó every time tó bá ti lanu báyìí, irọ́ ni? Wọ́n fi irọ́ ṣe ẹ́ ni. Ah. Ṣé o rí Ashley, advice tèmi ni, àtiwọ́ náà Mariam, ẹ má fake oyún mọ́ o. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí wa òrìṣà ni wọ́n? Tẹ́ ẹ bá fake oyún, tó máa ń wọ̀nyí lépè, ah, ẹ máa gbẹ lórí òró ni. Ẹ má fake oyún mọ́ o. Ṣé ẹ ti gbọ́ mi? Tí ẹ mọ nǹkan tẹ́ ṣe ń ṣe ń palace yẹn. Tó bá ṣe èmi ní kábíyèsí, tó bá ṣe èmi ní kábíyèsí, má ti divorce yín, because ẹ worth queen. Ẹ̀yin méjèèjì, ẹ look fake as a queen. Gbogbo nǹkan pa yín fake ni. Ìwọ Ashley, gbogbo nǹkan pa ẹ fake ni, fake everything. Àní ìwọ Mariam, irọ́ ni, irọ́ ti pọ̀ jù. Ah, wèé, ṣó ti ẹ̀rẹ́ tó tún ṣe yẹn tó lọ fún babaláwo 1 million? Ó yẹ kí kábíyèsí lé ẹ dànù ni. Ó yẹ kán dẹrù ẹ síta ni. Ẹ̀yin tó yẹ pé ní tìjú yìí. Èyí tá a tún gbọ́ nìyẹn tá a tún ní ká wá sọ fún yín lénìí. God bless you. Thank you so much. Please share and subscribe this video. Thank you.